Mobímpé sọ fún ọkọ rẹ̀ Lateef Adédìméjì bí ó ṣe pé ọmọ 40 ọdún. Òṣèré Nollywood Mobímpé fi ọkàn rẹ̀ jáde fún ọkọ rẹ̀ Lateef Adédìméjì bí ó ti pé ọmọ 40 ọdún. Yíyà sójú ìwé Instagram rẹ̀ láti pín àwọn fọ́tò tí wọ́n nífẹ̀ẹ́ sí, ó ṣàkíyèsí bí ọkọ rẹ̀ ṣe ní ìmísí rẹ̀ tí ó wú lórí, tí ó tì lẹ́yìn, tí ó nífẹ̀ẹ́ rẹ̀, tí ó bí nínú, tí ó gbàdúrà fún un, pé ó sunkún pẹ̀lú rẹ̀ tí ó sì rẹ́rìn-ín pẹ̀lú rẹ̀. Mobímpé sọ pé ṣíṣe ìgbésí ayé rẹ̀ pẹ̀lú rẹ̀ ní ìpinnu tí ó dára jùlọ tí ó ṣe bí ó ṣe ń fi ìfẹ́ rẹ̀ hàn fún un. Ó sọ pé nígbà míì ó nira fún un láti wá àwọn ọ̀rọ̀ láti sọ fún un bí ó ṣe túmọ̀ àgbáyọ fún un àti bó tilẹ̀ jẹ́ pé ó lè máa sọ nígbà gbogbo, ó mọ rírì gbogbo ohun tí ó ń ṣe fún un. Ayẹyẹ ní apá kan tirẹ̀ ti pín àwọn fọ́tò bí ó ti sàmì sí ìṣẹ̀lẹ̀ tuntun kan. Nínú ọ̀kan nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọọ́lẹ̀ rẹ̀, Lateef ṣe àkíyèsí bí ó ti jẹ́ 40 ọdún tí ó wà láyé. Nínú àkọọ́lẹ̀ mìíràn ó sọ pé òun ń ṣàfẹ́rí sí gbogbo àwọn ìjàkadì, ìrora, àwọn ẹ̀kọ́ àti ìdàgbàsókè ti ìgbésí ayé rẹ̀ àti pé ó ń ṣe ayẹyẹ ènìyàn rere kan. Ó ṣe àkíyèsí bí ó ṣe jẹ́ òwúrọ̀ tuntun àti ìbẹ̀rẹ̀ tuntun fún bí ó ti ṣe àfihàn ọpẹ́ sí Ẹlẹ́dàá rẹ̀ fún gbogbo àwọn ìbùkún rẹ̀. Ní oṣù tó kọjá, tọkọtaya náà ṣe ayẹyẹ ọdún kejì wọn pẹ̀lú Bímpé tí ń ṣàlàyé bí ó ti ní àǹfààní tí ó ní láti ní Lateef lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bí ó ṣe ka ìbùkún ńlá jùlọ rẹ̀ àti ìdí fún ìdùnnú rẹ̀. Oṣù sẹ́yìn, Lateef ti sọ̀rọ̀ nípa ìtàn ìfẹ́ wọn tí ó fi hàn pé òun àti Bímpé ti ṣèlérí nínú ọkàn wọn láti máa fẹ́ ẹlẹgbẹ́ wọn títí tí wọ́n fi bá ara wọn pàdé tí nǹkan sì yípadà láti bẹ́ẹ̀.